Ẹni tó dẹ̀ fún aláìdíà yẹn bí ẹni tó máa ń ṣe bá bí kinní kan ọ̀rọ̀ ẹ̀ ń jọ̀yọ̀ lójú. Mi ní dárúkọ ẹ̀. A kàn ṣe meeting lábẹ́ igi ńjọ́ yẹn ni ó ní, "Why can't we start June 12 program?" Bódà yẹn mú idea ẹ̀ wá ńjọ́ yẹn, a dẹ̀ wà divided. Àwọn kan ní àwọn tá a fẹ́ yìnbọn, tá a fẹ́ jagun ní ká lọ́ máa ṣe conference. Kí ni idea tí ẹni gbé wá ní Ọ̀jẹ́ládé kọ́ lórúkọ yẹn? Ọ̀jẹ́ládé ni wọ́n ní kí àwọn fẹ́ jagun ní ó wá ní ká lọ máa ṣe conference. Kí ló kàn wá pẹ̀lú conference? We were sharply divided. Àwọn kan ní ẹjẹ́ wọ́n á ní ẹjẹ́ agbọ́nkan tó ọ̀bọ yìí sọ yìí. Torí èmi náà ò use mi use sínú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó yá, Ọ̀jẹ́ládé wá explain fún wa. Wọ́n tá bá gba hall, àkó àwọn intellectuals wọ́n á give lecture, wọ́n á sọ̀rọ̀ lórí June 12. Ìgbà tó máa sọ̀rọ̀ fún 5 minutes ní àwọn àṣẹ o. Mo rántí tọ́lọ́ fọ̀rùn kẹ́ Fatai. Fatai ní àfẹ́rù bàbá yẹn. Fatai Adérọ̀mí. Àwẹ̀dá. Mo ní Fatai, cool down, èmi ṣe ní leader ẹgbẹ́ yìí. Oníkọ̀tà arákùnrin sọ yìí, ìrántí ìmoore fún Kọ́tà Abíọ́lá ti ṣe ni. Ẹ jẹ́ ká try. 2001 la kọ́ ṣe wúruwúru wúruwúru. Gbàtó di 2002, I improve lórí ẹ̀. Gbàtó di 2003, Lagos State join wa. Ṣé ẹ mọ̀ pé state power ó yàtọ̀ sí individual? Gbàtí Lagos State join wa ní 2003, ìgbà tó di 2004, Lagos State declare public holiday. Ìgbà tó di 2005, Ogun State declare public holiday. Nígbà tá ẹgbẹ́ di gómìnà, òun náà declare public holiday ní Abia State. Uzor Kalu náà ó declare public holiday. Bí kìíní yẹn ṣe bẹ̀rẹ̀ sí ràn nìyẹn kó tó di pé Buhari gbé dé ní 2018. Ká dúpẹ́ lọ́wọ́ Dr. Joe Oke. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ arábìnrin yìí o. Àjọ ń fẹ́ fún ní bíbá yìí ni o. Almost every year, every year, kì í ṣe almost every year. Àwọn journalists kan tẹ̀ máa fi wá ṣe ẹ̀yẹ. Wọ́n ní, "Are you sure that government will grant this public holiday or posthumous honor for MKO Abiola?" They will do it. They will do it. Wọ́n ti gbàgbé pé the voice of the people is the voice of. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ n ka àdàkọ nítorí èrò pọ̀ lẹ́ẹ̀ tó máa sọ̀rọ̀. I welcome you all to this year edition of the annual June 12 Memorial Lecture organized by Oodua People's Congress, OPC. Let me begin by expressing my sincere appreciation to our special guest of honor, our royal father that is here present, the panelists, as well as our guest lecturer, Professor Oseni Afisi, a professor of philosophy and director of special intervention, Lagos State University, and Dr. Olanrewaju Ahmed from Department of Political Science, University of Lagos, Akoka. Exactly 31 years ago today, the political trajectory of this nation was altered when the freest and fairest election in our history was annulled by the then military president General Ibrahim Babangida. It was the inglorious annulment of the June 12, 1993 election that led to the formation of the Oodua People's Congress in 1994. President Joe Biden of the United States said recently in the 80th remembrance anniversary of U.S. veterans who died during the Second World War that history told us that freedom is not free. That's a very serious quote. That history told us that freedom is not free. Fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin OPC tẹ̀tí nírẹ̀wẹ̀sì, Tẹ́ ti fẹ́ di OPC olóṣèlú. Freedom is not free. Yes, I agree with the US president. All over the world, you don't get freedom on platter. On a platter, it is not free. The late MKO Abiola, the symbol of this democracy we are enjoying today, and several other people pay supreme price. They died so that we can live and enjoy the dividend of the democracy. Today, as we celebrate this special day, I want to appreciate all members of OPC for their effort in sustaining the ideals of this organization. In the past 2 decades, the OPC under my leadership has always demonstrated quality leadership in sustaining the ideas of our heroes and the founding fathers. The OPC began the celebration of June 12 Memorial Lecture since 2001. And one of our requests every year for June 12 to be recognized officially as Democracy Day. Today, as I stand before you, I am a living testimony of the fact that God has fulfilled that part of our dream. The federal government of Nigeria has recognized June 12 officially as Democracy Day, and we are all live to celebrate this milestone. Ṣé yẹn ò ní ìdàtẹ́wọ́ ni? Ẹ rí i pé president wá ṣe officially, ó yẹ kó celebrate democracy ní 25 years, ó ní June 12 ló ti máa celebrate it. Ó máa ń yí Ọlọ́run bọ́lọ̀ ṣe ń ṣe nǹkan gbà mí. Interestingly, the theme of today's event is Nigeria 64 of Checkered History, Imperative of Regionalism Stroke Restructuring. We have two prominent guest lecturers here today. Our revered panelists will also do justice to this topic. However, I think it is also important for me to reinstate my commitment that and that of our organization, the OPC, to regionalism, which, as far as I'm concerned, is the best solution to the problem of this country. I am making a strong case for regionalism because Nigeria has come a long way, and 64 years in life of a nation is no joke. But it must be stated that without regionalism, there is no way Nigeria can move forward. It is only a fool who does and expect a different result. It is not going to happen in any circumstance. Regionalism gives room for proper planning in Nigeria. It also drives and encourages both social and economic development in Nigeria. In those days, regionalism was part of the agreement made by our founding father before the military incursion. The military later destroyed the template and set up for a long, tortuous journey of our political retrogression. Up to today, the spirit of our leaders and founding fathers are not happy with the present situation in the country. It is very unfortunate that the problem Nigeria is facing today is not only as a result of failure of the. It must be stated also that Nigeria must find a way of getting out of the present situation in the country. In my view, as a layman, Nigeria remains vulnerable with the present system of government with an average 53% of federation allocation, our Commonwealth going to the federal government, and the remaining 47 goes to state and. But with regionalism, the government at the center, we have about 25 or 30% allocation across the region, while state and local government will get 70 or 75%. From the little analysis, it is very easy for the federal government to have more than enough parastatals. For the federal government to have over 46 ministries, like running and over